Bá a ti fẹ́ kó rí. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń pè mí lórí aago gẹ́gẹ́ bí iṣẹ́ ìlú tá a gbé lọ́wọ́. Wọ́n ní ó yẹ kí n ti sọ̀rọ̀ lórí rúkèrúdò gbọ́n mi sí omi òtó tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ APC ní Kwara. Ọ̀rọ̀ ẹgbẹ́ ni, kì í ṣe ọ̀rọ̀ ìlú, bẹ́ẹ̀ ni kì í sọ̀rọ̀ ìjọba, kì í ṣe ọ̀rọ̀ téèyàn lè dá sí. Ẹgbẹ́ ti pín sí méjì, ọ̀tọ̀ ni àwọn àgbà, ọ̀tọ̀ ni àwọn ànígbà. Irú ọ̀rọ̀ wo la fẹ́ sọ lásìkò yìí tí ò ní bá igun kan wí? Àwọn olóṣèlú wọn ò ṣeé gbìjà, ìjà olóṣèlú ò ṣeé dá sí. Ìgbà tí wọ́n bá fẹ́ parí ìjà wọn, a ní sí níbẹ̀, wọn ò ní pè wá dá sí i. Ibi tí nǹkan dé dúró nínú ẹgbẹ́ APC ní Kwara lọ́wọ́lọ́wọ́, ọ̀rọ̀ tí tó sọ ó kù díẹ̀. Aṣojú Odùduwà, ohun tó dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ti àjọṣepọ̀ tó farahàn láàrin Sẹ́nitọ́ Saliu Mustapha Turakingeri ìlú Ìlọrin àti Ambassador Abdulfatai Yaya Seriki. Inú àwọn èèyàn dùn nígbà tí wọ́n rí àwọn méjèèjì papọ̀. Sẹ́nitọ́ Saliu Mustapha, Ambassador Yaya Seriki, ògo niyín, Ọlọ́run ló gbé yín kalẹ̀ nílọrin, ní Kwara àti Nàìjíríà lápapọ̀. Ẹ ṣera yín lọ́kàn ṣoṣo, ògo yín ò ní wọmi, òṣùpá yín ò ní wọ́kùnkùn. Mo kí sẹ́nitọ̀ tiwa Turakingeri ìlú Ìlọrin, Sẹ́nitọ́ Saliu Mustapha. Ọmọlúàbí ni Saliu Mustapha, ó wúlò fún àwọn ènìyàn. Ìwà àtiṣe rẹ̀ ló jẹ́ kí gbogbo ayé ọgbà tiẹ̀ tirọ́kọ́ tẹ̀gànkọ́. Ayé ń fẹ́ Saliu Mustapha, sẹ́nitọ̀ tó ń sojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kwara nílé ìgbìmọ̀ asòfin àgbà nígboro Àbújá. Aṣojú Odùduwà Saliu Mustapha kò kéré nínú ẹgbẹ́ APC. Aṣíwájú ni, ó ní ìwà ìrẹ̀lẹ̀, ó sì láàánú lójú, ọlọ́wọ́ rẹ̀ ń ta ni. Ọjọ́ ti pẹ́ tí Saliu Mustapha ti ń ṣe dáadáa láwùjọ kó tó di sẹ́nítọ̀. Àtìgbà tó di sẹ́nítọ̀ náà, iṣẹ́ oore ń tẹ̀síwájú. Ẹni tí ìrànlọ́wọ́ bá ń ti ọwọ́ rẹ̀ dọ́dọ̀ àwọn ènìyàn, irú wọn ni ẹ jẹ́ àpèlé èèyàn pàtàkì. Ẹ tún wo Ambassador Abdulfatai Yaya Seriki, ọkùnrin yìí náà wúlò fáráyé. Àìmọye ìgbà ní Yaya Seriki ti ṣe empowerment tó gbé agbára wọ àwọn ènìyàn. Ó ti kópa tó pọ̀ lórí ìdàgbàsókè ẹgbẹ́ APC lórílẹ̀‐èdè yìí. Kì í ṣe ẹni tá a lè fọwọ́ rọ́ sẹ́yìn lágbo òṣèlú. Yàyà Sẹ́ríkì náà lérò lẹ́yìn rẹ́kẹ́tẹ́. Ara àwọn olóṣèlú táyé ń fẹ́ ni Ambassador Abdulfatai Yàyà Sẹ́ríkì Gàmbàrí. Òdú ni, kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Ó ti balẹ̀, ó ti lapa sí rere. Aṣíwájú ni, kì í ṣèrò ẹ̀yìn. Tó aṣojú Odùduwà lórúkọ tèmi, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.